So what is going on in Kwara State? Sahara Reporters is reporting that breaking Kwara residents block major road in protest over mass abduction by bandits. Over mass abduction by bandits. Now, before I start even saying what I want to say, people on social media who are from Kwara State, what is actually wrong with you people? What is actually wrong with you people? If there is any information that someone have about Kwara State, just post it. They will tell you that no, Kwara is fine, no. About 3 villages are deserted in Kwara State. Someone filmed it for me. I posted it on my YouTube channel. What I was hearing was, oh, this is a rural community. As if rural community is not inhabited by human beings. So those people living in rural communities, they are no longer human beings, abi? What is wrong with you people? Now, what is actually happening in Kwara State is not a new thing. It's not an emergency something. We started reporting it even when Benin Republic shut border against Kwara State because of the influx of terrorists. Helicopter was dropping weapons last year in Kwara State, early this year, February in Kwara State. You can go and Google it. We reported all those things with video facts, how everything happened. Mahmuda terrorists started from Niger State, enter Kwara State. They said they want to, from there, take over all Yoruba land. We were laughing, but the people, they were not serious. And up till now, I think they are just waking up. They started protesting, but protest is not going to stop it. Don't forget that Kuwa Baraje, the man who boasts that they imported all these terrorists to stop Jonathan in 2015, he was proud of it. This man is also from Kwara State, you know that. And today, what is going on in Kwara State?
Bóyá wọ́n àrí wọn láti jẹ́ta láti jẹ́rin láti wá wọn báyìí. Ó ti tó gbogbo ìgbà náà wá ń gbèyàn lẹ́lẹ́yìn bí owó là ń san. Wọ́n ẹlẹ́yìn ìsanlú ìsìn ó ti sú wa o. Abẹ́ ìjọba kẹ́ wá bá wa dá sí i. Ẹ wá gbà wá ní o. Ẹ wá gbà wá ní o. Ó ti sú wa o.
All right. The report reads that residents of Eleyin in Isano Isi in Isin local government area of Kwara State on Saturday blocked the main road in protest after gunmen suspected to be terrorists abducted members of several families in Kwara State. A video obtained by Sahara Reporters showed dozens of protesters staging the demonstration and preventing all vehicles from passing along the road on Saturday. The crowd vowed to keep the blockade in place until the government authorities take concrete action to secure the release of the victims, improve security in the area. Local residents said the attackers seized 7 people in the Eleyin community, 3 wives, their husband, and 3 children. They also alleged that despite a ransom payment of 20 million, the abductees have not been released and that some of the people who went to deliver the money themselves are being held by the abductors. Can you just imagine? Can you just imagine? Now, other protesters said gunmen had taken 3 children since Wednesday, escalating fear across neighborhood in Isin local government area. The demonstrators called on Governor Abdulrahman AbdulRazaq and President Bola Tinubu to intervene urgently and deploy security resources to the area. One of the community leaders said that the gunmen kidnapped 7 people in the community, 3 wives, their husband, and 3 children. Those who were kidnapped have not been released despite a ransom of 20 million naira, and the people who went to deliver the money are also being hostage. The kidnappers abduct 7 people in the Eleyin community. This is the testimony of the eyewitness. He continued to say that they are 3 wives, their husband, and 3 children, and they are yet to be released. Another protester said the gunmen had kidnapped 3 of their children since Wednesday. And this is what he said. We are calling on the government to come to our rescue. We appeal to the governor, Abdulrahman, and President Tinubu to intervene and assist us. He said, if the government fails to come to our aid, we will use all available means to secure ourselves out of the eyewitness testimony record. Now, let me tell you something. If you are waiting for the government to come and secure the release of people who are abducted, let me just tell you that you are wasting your time. Don't you listen to what the DSS director said that you people should defend yourself? Or you didn't listen to what the army said? Even the Lagbaja, the former chief of army officer, yes, he said that the number of the military in Nigeria is not enough to secure you. If they join both police, navy, custom, all of them together, that they are not up to 2 million. And 2 million can secure 200 and something million Nigeria. So you are in Nigeria, you don't know that you are on your own, that you ought to provide your security.
You see, all this report we bring to you about insecurity in Nigeria is not just something that pleases people to bring up, but it is the reality on ground, and we must say everything as it is. So, if you continue to call government, you continue to do this, let me tell you, if the government have the capacity to solve this problem, know that they're supposed to have solved it. If the government have what it takes to solve this insecurity challenge, they could have solved it. There is no hula baloo, noise making, propaganda on television, talking about fencing Nigeria to solve insecurity, whereas the people who are sponsoring insecurity have been accused by military intelligence of the intelligence head of the military intelligence have accused the military, the Aso Rock, the senators, the governors of sponsoring insecurity. We know the informations. We have it. So deceiving Nigerians that this is this, this is that, this is just a waste of time. Don't let people continue to deceive you. You people are dying. Now, it is not limited to Kwara State, right? It is all over Nigeria. This is holistic. This is not the northern phenomenon. This is not the Yoruba phenomenon or Igbo or so. It's a holistic problem that is holding Nigeria to ransom. Who is going to save you? The government can't. The government can't. Let the army go and solve the problem if they can do that. This is because it is more political than you think. It is more religious than you think. It is more sociocultural than you think. Now, I was talking with some persons yesterday, and they were referring to the Facebook post I'm doing because I just started posting Facebook recently. And they were telling me that, come on, if you are talking about insecurity in Nigeria, also try to talk about what happened in Niger Delta. I said, what happened in Niger Delta? So are you trying to defend the importation of terrorists into Nigerian people who are paying bandits? Imagine the guy was telling me, Niger Delta people, they pay them now. Why can't they pay Boko Haram people? I say, gosh, this country needs to be divided. Every region has their own problem. No region is better than the other region. But we've got to stop this. No, we've got to stop this mess. We are in a mess, not in a country. We are in a mess. The primary responsibility of government is the security of life and properties of the people. So if the security chiefs, the DSS is telling you, come on, we can't do that, they have failed in their responsibility and they shouldn't be there for the first place. From president to the bottom, they are not qualified to be there because they have failed in their primary responsibility. They are not the problem. We are the problem. And when we are ready, we'll rise up to the occasion that we do not have any other place than where we have. Anything that is going to happen to save lives, anything that is going to happen for the peace, security of the people, I am in for it. Anything that is going to happen that will save the people, secure the people, save the lives of, because the politicians are not dying. No. Politicians are not dying. Only poor people that are dying. People who can't afford security, they are the ones that are dying. The rich men will even buy up the terrorists, put it on their side. Omo, don't play.
Kó wò ó bóyá wọ́n pa wọ́n ní àárí wọn láti jẹ́ta láti jẹ́rìn láti wá wọn báyìí. Ó ti tó gbogbo ìgbà náà wá ń gbèyàn lẹ́lẹ́yìn bí owó là ń san. Wọ́n ẹlẹ́yìn ìsanlú ìsìn ó ti sú wa o. Abẹ́ ìjọba kẹ́ wá bá wa já sí i. Ẹ wá gbà wá ní o. Ẹ wá gbà wá ní o. Ó ti sú wa o. Ẹlòmíì tó bá tún fẹ́ sọ̀rọ̀, ẹ send ẹ̀ sórí Facebook.
Kíjọba kó gbà wá. Àwọn tó kọ́kọ́ jí gbé tán gba 20 million lọ́wọ́ wọn, n ò tí dá wọn, n ò tí sí wọn kalẹ̀. Àwọn tó tún padà lọ bá wọn nínú gbó, ẹni tó bá lọ gbó lọ báyìí, wọ́n mú wọn kalẹ̀ ni. Kíjọba kó gbà wá. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ìjọba. Ẹ̀bẹ̀ là ń bẹ̀, ìṣàánú wa.
Ìjọba Abdulrahman Abdulrasaq,
Ìjọba, ẹ ṣàánú wa o.
ìjọba Tinubu àmọ̀ bẹ̀yìn.
Ẹ ṣàánú wa.
Bàbá wa ẹ̀mí ànílọrin abẹ̀yìn o.
Àwọn olówó yẹn wọn lọ.
Ẹ gbà wá ní Kwara State o, jẹ́ ká gbádùn mọ́.
Ìjọba wa tó o. Ẹ ṣàánú wa.
Wọ́n ṣe ń gbé wa ni wọ́n ń gbowó àwọn ọmọ mẹ́rin mẹ́rin mẹ́ta la rí láti fi jẹun báyìí. Tí wọ́n ti pa wọ́n ní àwọn ibi táwọn ọmọ yẹn wà. Tí ìjọba bá wá wa dá sí àwọn agbájá ní kara wa. Ní gbogbo ibi tí wọ́n fi àwọn yẹn kalẹ̀. Kò sọ́kọ̀ tó lè kọjá níbí o. Ẹ tètè gbọ́, ẹ gbà wá, ẹ gbà wá.
Ó ti tó. Ní ẹlẹ́yìn, èèyàn méje náà kó lẹ́lẹ́yìn, èèyàn méje, ìyàwó mẹ́ta, ọmọ mẹ́ta, bàbá kan nílùú ẹlẹ́yìn. Nísìnyí wọn ò tí kó wọn lẹ̀, wọn ò tí kó wọn lẹ̀ lẹ́lẹ́yìn. Ẹ gbà wá o. Ìjọba Abdulrahman, ẹ gbà wá o. Ẹ gbà wá o.
Ọ̀rọ̀ wa ò jẹ́ yín lógún mọ́.
Ẹ gbà wá o.
Àrọ́wọ́ yín o.
Good morning to all Isin local government communities. And presently báyìí ṣe lọ́wọ́lọ́wọ́ bá àwọn ọ̀dọ́ àti gbogbo àwọn vigilante, gbogbo wọn ni wọ́n ti tú jáde láti rí wípé ọkọ̀ ò kọjá ní gbogbo òpópónà Federal Road èyí tó wà níjọba ìbílẹ̀ Ìsìn local government látara àwọn ohun tó ń ṣẹlẹ̀ èyí tí ó ń ṣokùnfà ajínigbé ní gbogbo ìjọba ìbílẹ̀ Kwara South. And you can see gbogbo àwọn ọkọ̀ ni wọ́n ti dá dúró báyìí. Bẹ́ẹ̀ náà ni the same thing ní Ẹlẹ́yìn Ìsìn local government. Gbogbo àwọn ọ̀dọ́ ni wọ́n ti tú jáde àtàwọn vigilante. Every vehicle is not going to move again, and you can see everybody right now. So ó ní gbogbo wa wà ní ibí báyìí ní bíbáyìí lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, and you can see everybody. So one after the other, ìlú Òkè Nígbìn ní ibi tí a wà yìí. So kò sọ́kọ̀ kankan tí wọ́n jẹ́ kó kọjá mọ́ láti rí wípé wọ́n stop gbogbo issue tí à ń dojúkọ lórí ọ̀rọ̀ ajínigbé. So a rọ gbogbo àwọn tán bá rin ìrìn àjò kí wọ́n jọ kí wọ́n dúró níbi tí wọ́n bá wà for some reason. So kò sọ́kọ̀ kankan tí ó ń kọjá mọ́ níbí báyìí sìn. Ẹ ṣeun gan, thank you.
Hello? Hello? Ẹ rà wá. Yes, sir. Ìyá wà lẹ́lẹ́yìn ni o. Àwọn tó ń gbé láti jọ wọn sì gbé wọn kalẹ̀ lẹ̀, a wà lójú ọ̀nà. Wọn ní kí gbogbo àwọn ọ̀dọ́, àwọn olóyè náà wà bẹ́ẹ̀ wá block ojú ọ̀nà Federal Road.